ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, atọ́rẹ̀kẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àtórí rẹ̀ tí ò ní tán títí lọ láíláí, Ọlọ́run bá ní ṣe fún aṣáájú ẹ̀dá, ó ti ń ṣe kó túbọ̀ máa bá ní ṣe àlékún rẹ̀, àti gbogbo àwọn aráalé rẹ̀, àti gbogbo àwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn ẹni rere tí wọ́n rìn ní ojú ọ̀nà rẹ̀ àti ìlànà Ọlọ́run yìí títí tálkìyámà Ọlọ́run ó fi dé. Ọ̀nà náà làwa náà ń lọ ń bẹ̀ díẹ̀díẹ̀ yìí. Ọlọ́run kó fẹsẹ̀ wọn rinlẹ̀ lójú ọ̀nà yìí jù báyìí lọ. Àánú àtàtìlẹ́yìn tọ́lọ́run mú báwọn ẹni ìṣáájú lójú ọ̀nà yìí, Ọlọ́run ṣáà mú bá ẹnì kọ̀ọ̀kan tiwa náà. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀, kọ́lọ́run ọba aláàánú kó jẹ́ ó tún máa pọ̀ sí fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà gbogbo àwọn àfáà wa tí wọ́n rẹnu iṣẹ́ yìí lérí àwọn tí wọ́n ti ṣáájú lọ, bẹ̀rẹ̀ látòrí àwọn baba Sheikh Adam, àwọn baba Shitu Thani, àwọn baba Khalifa nílùú Sàkété àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa lọ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ dáa fún gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù fún wa lónìí, bẹ̀rẹ̀ látòrí àwọn baba wa Dr. Abdulhamid Shitu Thani, tí àwọn baba wa Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ wakil, tí wọ́n sì tún jẹ́ olùbójútó ètò Sunna TV ti Yorùbá yìí. Ọlọ́run ọba o, iṣọ́ rẹ̀ àti ààbò rẹ̀ jẹ́ ọmọ bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wọn àti àwa náà. Bákan náà ni afàsìkò yìí ṣàdúrà fún gbogbo àwọn àfáà tó ń wá sí ojú iléeṣẹ́ yìí láti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, láti wá gbé ọ̀rọ̀ Ọlọ́run jáde sáyé. Ọlọ́run ọba o, iṣọ́ rẹ̀ àti ààbò rẹ̀ jẹ́ ọmọ bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo ẹ̀yin èèyàn wa náà tẹ̀ ń gbọ́ wa nílé, lẹ́yìn mùsùlùmí dáadáa, lẹ́yìn olùbójútó Ọlọ́run, lẹ́yìn olùbójútẹ́sìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti àánú rẹ̀ Ọlọ́run máa bá ní ṣàlékún dáadáa fẹ́yìn náà. A ṣàdúrà fún gbogbo àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ náwó lójúlé iṣẹ́ yìí. Ọlọ́run ọba o, mọ́kùn wọn lápá ń bẹ́ o, máa bá ní ṣàlékún rẹ̀ fún wọn o. Gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà, Ọlọ́run ọba dákun máa bá ní ṣàtìlẹ́yìn fún wọn, máa bá ní dáàbò rẹ̀ bò wọ́n o. Iṣẹ́ Ọlọ́run lálọ, iṣẹ́ Ọlọ́run lábọ̀, Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọn o. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí níbi tí ẹ ti ń gbọ́ wa, níbi tí ẹ ti ń wò wá, wípé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀, àláfíà rẹ̀ lọ́pọ̀lọpọ̀, kọ́lọ́mù bàbá ní ṣe fẹ́ ní kọ̀ọ̀kan yín láyé tí ẹ bá ti wà o. Àdápadà rẹ̀ lóore, ọlọ́mọṣẹ́ ṣe fáwa náà. Ẹ rí àkọlé ọ̀rọ̀ wa lónìí, Òun náà ni ká yọ zaka nínú oṣù Ramadan. Kí làwọn ọlá tí ń bẹ fún? Kí lójúṣe zaka yíyọ nígbà tí oṣù Ramadan bá dé? Oṣù Ramadan, oṣù ńlá ni o. Ó ti ń kanlẹ̀kùn gbà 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 báyìí. Afẹ́fẹ́ rẹ̀ ti ń fẹ́, àmì rẹ̀ ó ti ń hàn lára lé, ó ti ń hàn lára ará oko, ó ti ń hàn lára aráàlú, ó ti ń hàn lára ará àdúgbò. Ọlọ́run ọba o, gbogbo àlùbáríkà tí oṣù yìí ọba kó dé, ọlọ́mọdé Ọyọ èmi lẹ̀, ọlọ́mọdé Ọyọ ìwọ náà lẹ̀ o. Gbogbo ìkẹ́ tí oṣù yìí ó kó dé, ọlọ́mọdé Ọyọ èmi lẹ̀, ọlọ́mọdé Ọyọ ìwọ lẹ̀ o. Gbogbo àánú tí oṣù yìí ó kó dé, ọlọ́mọdé Ọyọ èmi lẹ̀, ọlọ́mọdé Ọyọ ìwọ lẹ̀ o. Ọlá Hayyul Qayyum. Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, zaka yíyọ nínú oṣù Ramadan alákọ̀ọ́kọ́, ó yẹ kí gbogbo àwa mùsùlùmí ká mọ̀ wípé oṣù Ramadan oṣù bùkátà ni o. Oṣù bùkátà, oṣù bùkátà ni. Àwùjọ tá a sì wà yìí, àwẹ̀ ń bá àwẹ̀ ńlẹ̀ ni lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Kọ́lọ́wọ́n aláàánú kó jẹ́ kí ìṣẹ̀mí wa ó tún rọrùn jù báyìí lọ, kó ṣíjú àánú rẹ̀ kó fi wò wá, kó blẹ́sì iṣẹ́ wa, kó blẹ́sì àwa náà, kó blẹ́sì gbogbo àwọn tí ń bẹ ní àyíká wa. Ó ti blẹ́sì àwọn kan tó ṣoore fún wọn, ṣùgbọ́n wọn ò fóore sanre fẹ́ni tó ṣoore fún wọn. Àwa ò ní sínú wọn o pẹ̀lú ògo Ọlọ́run. Oṣù Ramadan oṣù alápọ̀nlé ni. Oṣù Ramadan oṣù ìkẹ́, oṣù àánú ni. Oṣù Ramadan oṣù zaka ni, oṣù sàárà ni. Kí ni ń fà á tí Ramadan fi ń jẹ́ oṣù sàárà, tí Ramadan sì fi ń jẹ́ oṣù zaka? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lẹ̀mí wọn ń lọ lára pé ká ṣe oore kó pọ̀, gẹ́gẹ́ bí n tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti ń kọ́ wa nínú oṣù náà, wípé oṣù yìí àdìpèlé ẹ̀san, àdìpèlé ẹ̀san ní gbogbo dáadáa téèyàn bá ṣe nínú oṣù náà. Ládàá rẹ̀ ìlọ́po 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 ní ó máa gbà. Bá a bá ti ń gba ládàá 10 tẹ́lẹ̀, tí Rọ̀mùdọ́ọ̀nù bá dé, ládàá dógún, ládàá dọ́gbọ̀n, ládàá dọ́gọ́rù kan fẹ́ni tó bá ṣe. Ajá sí pé níbi ìṣojú kòkòrò àlékún ládàá yìí, ẹjá lọ yọ zàká nínú oṣù Rọ̀mùdọ́ọ̀nù náà, ẹjá lọ ṣe sàárà nínú oṣù Rọ̀mùdọ́ọ̀nù náà. Bẹ́ẹ̀ ni làwọn àfáà fi jẹ́ ó yé wa wípé tu'addu zakatul mal ihdal fara'id al-azima fil Islam. Ká yọ zaka, ká ṣe sàárà nínú oṣù Ramadan, àwọn àfáà àwọn jẹ́ ó yé wa wípé nínú àwọn nǹkan tó ṣe ọ̀rọ̀ yàn fún mùsùlùmí tọ́lọ́hun kẹ́ nínú oṣù Ramadan ni o. Ká gbàwẹ̀ òpó kan ni nínú òpó Islam, ká yọ zaka òpó kan ni nínú òpó Islam. Béèyàn bá wá jan méjèèjì papọ̀, téèyàn wá jan zaka papọ̀ másìkò àwẹ̀, àà ládàá rẹ̀ yóò tún wá pọ̀ dáadáa léyìí tí yóò tẹ̀wọ̀n níwájú Ọlọ́run. Kò sì sí ní tá à ń wá láyé tọ́ta yọ kíṣẹ́ wa ó tẹ̀wọ̀n púpọ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run ọba o, gbogbo ìta àti ṣe nínú iṣẹ́ rere tó tẹ̀wọ̀n, Ọlọ́run àdìpèlé àdìpèlé ṣe fún wa ń bẹ̀ o. Gbogbo èyí tó sì ń jẹ́ àṣìṣe àti àmọ̀ṣe tí ń tọwọ́ wá jáde tí ń bẹ lórí ìtẹ̀wọ̀n náà, Ọlọ́run ọba mọ́sá ìyá àfi wá ń bẹ̀ o. Káwa náà ó sì tètè ronú pìwàdà, ká túbà, ká padà sẹ́yìn. Ká yọ owó fi ṣe sàrà, ká sì yọ zàká nínú oṣù Ramadan, ọ̀rọ̀ yàn ló jẹ́ o fún gbogbo àwa tọ́lọ́run bùn lówó yìí, gbogbo ẹ̀yin ọlọ́lá, gbogbo ẹ̀yin onípò, àfọwọ́gbé ọ̀gá, aṣàánú rẹ pẹ̀lú owó, ọwọ́ rẹ la owó, àpò rẹ la owó, kọ́ǹtì rẹ la owó, báǹkì rẹ la owó, ọjà rẹ la owó. Bọ́ ọ bá jẹ́ mùsùlùmí, àfi kó o súnmọ́ ìyín o.
Àfi kó sún mẹ́yìn, torí pé kí ni? Torí pé oṣù Rọ̀mọ̀dọ́nù ti dé. Oṣù Rọ̀mọ̀dọ́nù dé o. Oṣù Rọ̀mọ̀dọ́nù sì bùkátà sáwọn olówó, ó bùkátà sáwọn olówó gan ní ọ̀nà púpọ̀. Nítorí pé kí ni o? Àwọn èèyàn jẹ, àwọn èèyàn ó mu nínú oṣù Ramadan, wọ́n ó jẹ sààrì, wọ́n ó sì ṣínu. Ọ̀nà wo ni wọ́n ó gbà tí ó fi já sí pé àdúgbò bí ọ wà, ìlú bí ọ wà, orílẹ̀-èdè bí ọ wà, kódà ó tútù kúrọ́ọ̀sì orílẹ̀-èdè rẹ gan lọ kọjá sórílẹ̀-èdè míì láti fi sọ fáwọn èèyàn wípé àà nínú tọ́ba mi fún mi tèmi ń jẹ tó ṣẹ́kù yìí o, èmi náà fún ẹ̀yin náà tẹ̀yin náà máa jẹ. Ẹni bá ti wá ṣe léyìí, wá wo orú tí Ọlọ́run tó fún un lówó yẹn yóò wá padà tún ṣe fún lórí owó rẹ̀. Àlékún àlékún ni ó tún máa gbà lórí owó tá a bá fún un, á tún máa ṣàlékún owó rẹ̀ ni. Ẹ Ọlọ́run ọba o, jẹ́ káwọn olówó wa náà ó lè ṣe o, jẹ́ káwa náà ó lè ṣe o, jẹ́ káwa náà ó lè gbìyànjú àti fún yẹn jẹ àti fún yẹn mu kóṣù yìí ó tó dé àti tóṣù náà bá dé àti lẹ́yìn oṣù náà. Ká kọ́kọ́ má mọ̀ dájú wípé káyọ̀ zàká ṣẹ̀ríà fún lásìkò, ṣùgbọ́n ṣẹ̀ríà ò sọ wípé dandan oṣù Ramadan nìkan ni ẹ máa yọ zàká o. Ṣẹ̀ríà ò sọ bẹ́ẹ̀. Èyí tí ṣẹ̀ríà ní ká ṣe níbi zàká ni wípé bí owó tọ́dún bá ti yípo lérí owó, ẹni tó bá já sí pé yíyípo owó tiẹ̀ ó ń ṣe déédéé rọ̀mùdọ́ọ̀nù kan sí rọ̀mùdọ́ọ̀nù kejì tí fi ń pé ọdún kan, irú eléhùn ni ní ó yọ zaka tiẹ̀ nínú oṣù rọ̀mùdọ́ọ̀nù. Àwa ń báríkà rẹ̀ nítorí pé owó rẹ̀ ń bọ́ sí àsìkò tí àwọn bùkátà ń bẹ́ńlẹ̀ lọ, bùkátà jíjẹ, bùkátà múmu fáwọn aláìní, fáwọn ọmọ òrukàn, fáwọn tí ò rí jẹ, fáwọn tí ò rí mu, fáwọn mẹ̀kúnnù Ọlọ́run, fáwọn kò sí wájú kò sí lẹ́yìn, fáwọn pé ojú sánmọ̀ ni wọ́n mọ̀ wò láti àárọ̀ tílẹ̀ ó fi ṣú. Kọ́dà ẹlòmíì kà á rí omi mu ní sáàrì dépò pé yóò tún wá rí ẹ̀kọ́ jẹ. Allahu Akbar. Ìṣọ́ Ọlọ́run àti ààbò rẹ̀, Ọlọ́run má jẹ́ kí yà á lé ayé ìkọ́ jẹ wá débẹ̀. Káyọ̀ zaka àfún ní àsìkò pẹ́hàn báyìí nínú ni pé oṣù Ramadan nìkan ni, rárá o. Ó lè yọ zaka nínú Rajab, ó lè yọ zaka nínú Shaban. Bí ọdún yẹn bá ti yípo léra wọn lórí, idha hala alayhi al-hawl, bí ọdún yìí bá ti yípo léra wọn lórí, lọ yọ zaka rẹ̀. Ìwọ títì ẹ̀ bá wá ṣe déédéé Ramadan, àà abáríkà rẹ̀ lórí ẹ̀. Ìyẹn já sí pé àsìkò tí ó wà lóore jù, lóore jù, lóore jù ní tiẹ̀ bọ́ sí yìí o. Ọ̀dà, kí ló ń jẹ́ zaka tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀? Rọ̀mùdọ́ọ̀nù fúnra ara ẹ̀ ó ní zaka tiẹ̀ tí ń bẹ ní ìparí àwẹ̀ tá à ń pè ní zakatul fitr. Ìparí àwẹ̀ lọ́hùn lòún wà, ọdún kọ̀la, ọdún kọ̀túnla, ọdún kújọ́ méjì àbọ̀dún kújọ́ mẹ́ta, àbí àárọ̀ ọjọ́ ọdún gangan, àsìkò tá a máa ń yọ òun zakatul fitri nù. Àmọ́ èyí tá à ń sọ̀rọ̀ ẹ̀ lónìí, òun ni zaka owó téèyàn fẹ́ yọ jáde kó lórí owó báyìí. Ó wá bá oṣù rọ̀mọ́dọ́ọ̀nù pàdé lọ́dọ̀ rẹ̀, à ó kú oríire ńlá o. Tó o bá wá yọ owó yẹn jáde tí wá ń ṣe déédéé bùkátà lọ́dọ̀ àwọn èèyàn, táwọn èèyàn wá gba owó zakai, tí wọ́n wá kọ́kọ́ ráàyè gba àwẹ̀ fọlọ́hun, tí wọ́n sọ wípé mi ò lè gbàwẹ̀ lọ́la torí mi ò rí ohun tí màá jẹ, mi ò sì rí ohun tí màá mu. Ẹ rọ́jú jẹ rọ́jú mu nínú oṣù Ramadan, lọ́mọ fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa o. Aláàánú ilé, aláàánú ta, aláàánú tòsí, aláàánú ọ̀nà jíjìn tí ó kúnni lọ́wọ́ nínú oṣù náà tí gbogbo nǹkan ó fi máa ṣe ní dáadáa. Ọlọ́run ṣáà rán wọn sọ́kùnrin wa, Ọlọ́run rán wọn sóbìnrin wa, Ọlọ́run rán wọn sónílé wa, Ọlọ́run rán wọn sálejò wa, Ọlọ́run rán wọn sáwọn jàmáà wa, Ọlọ́run gbé wọn dìde níbi tá a bá wà. Ká yọ zàká nínú owó yìí, òun náà ni ìpín kan tí Ọlọ́run ọba ọba àlékè ọlá tó ti ṣàlẹ́ṣà fún wa wípé gbogbo ẹni bá ní owó lọ́wọ́ Tí owó náà bá ti tó nǹka tó yẹ kó tó, a já sí pé yóò yọ zaka kò nínú owó yìí. Zaka yíyọ yìí yóò yọ kò nínú owó. Ó ń ṣòwò ní o, ó ń tajà ní o, ó ń gbin oko ní o, ó ní àwọn nǹkan ọ̀sìn rẹpẹtẹ lọ ní o, orí àwọn tí ó ti yọ zaka yìí rè. Nígbà tí ọba mú dàátì rẹ̀ nírú ọjọ́ òní, tó wá kà lọ bẹ́ẹ̀ títí tó wá pé ọdún kan, torí wípé kíní yẹn bó ti ṣe fi sí lọ́dún tó lọ kò mú bẹ́ẹ̀, kò ná bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo àwọn òfin rẹ̀ tí ṣẹ̀ríà ká, bọ́dún bá ti yípo lórí ẹ̀, ọ̀rọ̀ yẹn ó gbọ́dọ̀ yọ zaka ń bẹ́ẹ̀. L'Al-Qur'ani fi sọ nínú ọ̀rọ̀ wípé wa aqimu ssalah wa atu zaka. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ní bẹ́ẹ̀ bá ti kírun tán, ọ̀rọ̀ yẹn ní kẹ́ kí o, bẹ́ẹ̀ bá ti kí, bẹ́ẹ̀ náà ní ọ̀rọ̀ yẹn ní kẹ́ yọ zaka bẹ́ẹ̀ ní Suratul Baqara. Ọlọ́run wá pa àti zaka àti irun papọ̀, Ọlọ́run pa méjèèjì papọ̀. Tá a sì ti mọ̀ yí pé arkanil Islam márùn ni, lẹ́yìn pa gbọ́ Ọlọ́run gbọ́ tá a sì jẹ́rìí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ní í ṣe, ẹrú Ọlọ́run ní í ṣe. Ó di dandan ká kírun o, ó di dandan ká yọ zaka o, ó di dandan ká gbàwẹ̀ Ramadan. Lẹ́yìn wá àgbà náà ká wá lọ sí hajj. Lẹ́yìn irun, zaka lọ́kàn, lẹ́yìn zaka, àwẹ̀ lọ́kàn, lẹ́yìn àwẹ̀ lọ́kàn ṣe hajj. Torí pé bí àwọn àfáà ti tó fún wa nínú tírà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà níbẹ̀ láwùjọ, àwẹ̀ làágbà tán lábẹ̀rẹ̀ sí múra àti lọ sí hajj. Bówó zaka bá sì ti jáde láàrin àwẹ̀, ẹni tó fẹ́ lọ sí hajj náà ọkàn rẹ̀ ó balẹ̀. Láti inú àwẹ̀ yóò ti pàdé oríire pé hajj yá lọ́dún yìí níbi owó táwọn olówó bá yọ nínú owó wọn tí wọ́n fi ṣe sàárà fún. Yóò wá gbàwẹ̀ Ọlọ́run dáadáa níbi owó táwọn olówó tí wọ́n yọ tí wọ́n fi ṣe sàárà fún. Ìzánitọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, a jẹ́ sí pé yíyọ zakai ìrọ̀rùn púpọ̀ ni ó jẹ́ fáwọn mùsùlùmí, fáwọn tí ò rí jẹ, fáwọn tí ò rí mu. Ìrẹ́ ọmọ ìyá mi tọ́lọ́ ń bò ọ́ láṣìírí, tàárọ̀ rọrùn, tọ̀sán rọrùn, talẹ́ rọrùn, kọ́dà ìwọ náà ní ìfọ̀kànbalẹ̀ wípé àà 20 ọdún lónìí tí ò bá sí láburú, nǹkan bẹ́lẹ̀ tá a máa jẹ tá a máa ná, bùnbẹ̀ kó fi ra àwọn èèyàn lọ́wọ́ nínú oṣù tí ń bọ̀ wá yìí o. Yọ zaka ń bẹ̀ o, kó fi ṣàtìlẹ́yìn fáwọn mùsùlùmí tí ò rí jẹ tí ò rí mu o. Nítorí pé ikhraju zakat fi Ramadan, mímọ́ wá yọ zaka nínú oṣù Ramadan, ládá tí ó jáde ń bẹ́ẹ̀, ládá tí ó tóbi ní ẹ̀san àdìpèlé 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 ni ó sọ ọ́. Nítorí pé Ọlọ́run ọba ọba àlékè ọlá nínú oṣù Ramadan yìí a máa ṣe ìlọ́po ìlọ́po ẹ̀san rẹ̀ lórí gbogbo iṣẹ́ tí ẹ̀dá bá ṣe. Nítorí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a gbọ́ nínú ẹgbà wá tírí ìmáàmù Tirmizi tó gbà wá fún wa wípé afdal sadaqa sadaqatu fi Ramadan, èyí tó fi ń lóore jù nínú sàárà tẹ́ ẹ bá ṣe o, òun náà ni sàárà tẹ́ ẹ bá ṣe nínú oṣù Ramadan. Sàárà tẹ́ ẹ bá ṣe lóṣù Ramadan yóò lóore ju gbogbo sàárà tó kù lọ. Nítorí kíni? Àsìkò tẹ́ ẹ ṣe sí, àsìkò tó lọ́lá ni o, àsìkò tó níyì ni o, àsìkò tó lápọ̀nlé ni o, àsìkò tó lálùbáríkà ni o, àsìkò tí kẹ́ ń sọ̀kalẹ̀, àsìkò táànú ń sọ̀kalẹ̀, àsìkò tó oore ń sọ̀kalẹ̀, àsìkò támójúkò ń sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bá wá ṣe sàárà nírú àsìkò yìí, ládá tí Olúwa rẹ̀ yọ gbà lọ́dọ̀ Ọlọ́run, ládá tí ó tólẹ̀, ládá tí ó pọ̀. Ìrẹ́ ọmọ ìyá mi, ó wá ìjẹ́káwa náà jára mára bí, ó wá ìjẹ́káwa náà gbìyànjú láti yọ zàká nínú owó wa. Látọdún tó o ti ń ṣòwò, ọ̀yọ́ nǹkan kan fọlọ́hún bẹ́ẹ̀. Allahu akbar, Allahu akbar. Òun fò ní dọ́là, òun fò ní dọ́là. Orí tí wọn náà rójú tó ara ẹ nídìí òwò tó wà, orí tó rójú tó ara ẹ nídìí ṣọ́ọ̀bù tó wà, gbogbo àjọ tó ń gbà ilẹ̀ náà ní já sí, gbogbo iṣẹ́ tó ń ṣe ilẹ̀ náà ní já sí, owó rẹ kò bẹ́gbẹ́, gbogbo ohun tó ló fowó ṣe orí kan ṣe ń bẹ́ẹ̀.
Ńgbà tó ọ̀yọ́ tọlọ́hun kó ọ̀yọ́ zaka, ọ̀yọ́ zaka kò nínú owó rẹ, òrí tí ṣọ́ọ̀bù rẹ, gbogbo ẹrù rẹ ti fẹ́ tán, ẹ̀rù ti ń bà ọ́, ó ti tún fẹ́ lọ gba owó èlé tó ń gbà káàkiri, èyí tó gbà lóòtí ìsan ni wọ́n ń lé ọká yìí. Ọwọ́ ayọ̀tọ̀ Ọlọ́run kò nínú owó, yọ zaka kò nínú owó. Ó pe àwọn àáfàá kí wọ́n bá ọ ṣí, wọ́n bá ọ ṣí, wọ́n sọ iye tó ọ̀yọ́ fún ọ. Látìgbà táwọn àáfàá ti fún ọ lábọ̀ pé iye báyìí lọ́yọ̀, ǹjẹ́ ọ fọwọ́ kàn ọ̀yọ́ náà títí dì sí i náà? Kí wàá ní í ṣe ọ́? Ojú ń ro ọ́ àbí ojú ń ro ọ́? Ẹni tó lówó yọ pàpà gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀ o. Ẹni tó lówó yọ gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀ o. Tó bá gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀, ń bo lọ́wọ́ àgbà? Ta ni ó pè? Ta lẹni tí ó ṣèrànlọ́wọ́ fún ọ? Ó lè rẹ́nìkan tí ó ṣèrànlọ́wọ́ fún ọ tọ́lọ́wọ̀n ọba ti dá ọ lóhùn. Ọ̀wá èyí yọ tọ́lọ́hùn kò nínú owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bí. Bàbá wa yọ zaka nínú Ramadan, zakatul mal tusaidu fi saddi ihtiyajatil fuqara wal muhtajin. Bá a bá rí zaka yọ nínú oṣù Ramadan, a jẹ́ ìrànlọ́wọ́ fúnni láti dí gàgá àìríjẹ àìrímu, láti dí gàgá ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí àwọn onígbèsè nínú àwọn mùsùlùmí ń kojú. Allahu Akbar. Àwọn ọmọ ìyá mùsùlùmí, gbèsè ń bẹ lọ́rùn wọn gan o. Ẹ̀yin olówó, ẹ yọ zaka kọ́rùn àwọn ọmọ ìyá wa ní mùsùlùmí, kọ́rùn wọn ò lè fúyẹ́ díẹ̀. Ah, ẹrù gbèsè ń pa àwọn èèyàn wa, kò lè gbé ọrùn sókè báyìí torí gbèsè ti tẹ́ lọ́rùn mọ́lẹ̀. Ọlọ́run ọba o, abẹ́ ọ, àfi agbára rẹ fi bẹ̀ ọ́, àfi àánú rẹ àti àṣẹ rẹ àti ògo rẹ àfi bẹ̀ ọ́, àfi agbára tó fi gbé sánmà méjèèje àti ilẹ̀ méjèèje, àfi agbára náà àfi bẹ̀ ọ́. Gbogbo ohun tí ń jẹ́ gbèsè lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá ní san wá, sí àánú rẹ, dojú àánú rẹ kọ wá, jẹ́ kí àánú rẹ ó lé wa bá níbi owó, níbi àlàáfíà, níbi ìmọ̀nà, níbi ìtọ́sọ́nà rẹ Ọlọ́run, níbi ẹ̀sìn rẹ Ọlọ́run, jẹ́ kí ìmọ̀nà rẹ jẹ́ ó lé wa bá ní gbogbo ojú ọ̀nà yìí. Nítorí pé bá a bá rí zaka yọ nínú oṣù Ramadan, ọ̀pọ̀lọpọ̀ nínú ìṣòro àwọn ọmọ ọ̀yá tí wọn ò rí jẹ, tí wọn ò rí mu, ọ̀pọ̀lọpọ̀ wọn là á yọ kó nínú àgàjà pé mi ò ní tí mo fẹ́ jẹ. Nítorí pé tóṣù Ramadan bá dé, bùkátà tún lékún, bùkátà lékún o. Torí pé ẹni tí ó jẹ sàrì, sàrì yẹn kọ́ ni ó ṣẹ̀ṣẹ̀ máa wá ohun tí ó lọ jẹ. Ẹni tí ó ṣínu, agogo ṣínu yẹn kọ́ ni ó ṣẹ̀ṣẹ̀ máa lọ wá ohun tí ó lọ jẹ. Ó yẹ kí n tí ó jẹ ní sàrì ó ti wà ńlẹ̀ kó tó sùn látàlẹ́. Ó sì yẹ kí n tí ó jẹ ní ṣínu kó ti máa wà ńlẹ̀ ńgbà tágogo ṣínu bá ti ń súnmọ́. Òun ni ó sì sí lọ́wọ́ rẹ̀ yìí, bó ni ó ti ṣe é? Ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Kódà oṣù Ramadan, bùkátà tí dojúkọ mùsùlùmí ń bẹ, bùkátà tó pọ̀ ní o. Lálálẹ́ ìṣínú, ní gbogbo àṣùbà, sàárì, tó bá tún di pé àwẹ̀ ń lọ sí ọwọ́ parí, àwọn òru abiyì 10 yóò tún bẹ̀rẹ̀. Lailatul Qadri ó tún bẹ́ńbẹ́, tá a mọ̀ dúlọ, tá a mọ̀ dúbọ̀. Àwọn àsìkò gbígbàdúrà ó ń bẹ ní sàárì, ó ń bẹ lágogo òṣínú. Gbogbo àwọn eléyìí, ẹni tó bá rí sàárà ṣe láwọn àsìkò náà, gbogbo àwọn ẹni tí wọ́n bá rí oore ọ̀fẹ́ yìí, wọ́n ṣe àdúrà fún, wọ́n bẹ̀lọ̀n fún, wọ́n dunnú lára oore tó bá ṣe fún wọn. Kódà ìdùnnú wọn lórí oore tó bá ṣe fún wọn yìí yóò tún máa wá lápá dáadáa sínú ìgbésí ayé wọn. Wọn á wá gba àwẹ̀ nírọ̀rùn, wọn á ṣọdún nírọ̀rùn, wọn á tún máa wá gbádùn lẹ́yìn àwẹ̀ lórí dáadáa tó tọwọ́ ọmọ ìyá àwọn mùsùlùmí dé ọ̀dọ̀ wọn. Nídìí eléyìí, gbogbo àwa tá a jọ jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á yíra padà, ká gbìyànjú ká yọ owó Ọlọ́run jáde nínú owó tí ń bẹ ní ọ̀dọ̀ wa, kára ó lè tulé, kára ó lè tu òta, kára ó lè tu àdúgbò, kára ó tu orílẹ̀-èdè, kódà kára ó tún tu ìlú kejì gan láwọn ìlú tí wọ́n súnmọ́ ni. Káwá yọ zaka owó yìí, ó láwọn òfin o. Nínú àwọn òfin ẹ̀, òun náà ni pé li ikhraj zakatil mal yajibu an tatawaffara shurutu taliya. A gbọ́dọ̀ rí wípé àwọn òfin kan tó ṣe ọ̀rọ̀ yàn tó fẹsẹ̀ múlẹ̀, wọ́n gbọ́dọ̀ pé kó tó dibi tí a yọ zaka yìí. Àkọ́kọ́ mẹ́rin al-Islam, òun náà ní pé o azakatu wájibà ala al-muslimini faqat. Ẹni tí ó yọ zaka ń bi owó, mùsùlùmí náà ní ó yọ. Mùsùlùmí ló gbọ́rọ̀ Ọlọ́run yé, mùsùlùmí là á ṣe wáàsí fún ní ọ̀tà lára rẹ̀. Káfìrí tọ̀hún, òun ti ń ná owó tiẹ̀ sí ara pẹpẹ tiẹ̀ ti ń ná owó sí, tí ó sì nígbàbọ̀ láyé, kọ́dà kò tún nígbàbọ̀ níwájú Ọlọ́run.
Kò ní gba ẹkú iṣẹ́ láyé, kódà kò tún ní gba ẹkú iṣẹ́ níwájú Ọlọ́run. Á tún wá parẹ́ owó ìmọ̀ lọ́wọ́, nítorí pé alladhina yaknizuna dhahaba wal fidda wala yunfiqunaha fi sabilillah fabashshirhum bi'adhabin alim. Àpẹẹrẹ kan tó nìyẹn nínú Al-Qur'ani o. Gbogbo ẹni bá wá ní tí Ọ̀yọ́ tọlọ́hun bẹ́ẹ̀, tí Ọ̀yọ́ ti ẹ̀sìn Ọlọ́hun bẹ́ẹ̀, tí ọ̀wá náà sójú ọ̀nà Ọlọ́hun, tí ń lọ dé mọ́kóló, tí ń lọ bò mọ́lẹ̀, tí ń lọ gbé pamọ́, ẹ sọ fún gbogbo wọn o, tó bá dal kìámà wọn ò ní nísinmi, torí pé owó tí wọ́n ṣe pa yìí, tí wọ́n yọ tọlọ́hun bẹ́ẹ̀ yìí, owó yìí á kó sínú náà, yóò wá gbóná dáadáa, á mọ̀ wá fi gun, á mọ̀ fi yún wọn lára, á mọ̀ fi yún wọn lára báyìí, yóò mọ̀ wá gbóná lára, yóò wá dápa sí wọn lára. Wọ́n wá sọ fún wọn yìí pé kí ni ń ṣe ọ́? Wọ́n wá sọ pé njọ́ tó ń bẹ láyé, oore Ọlọ́run tọ́lọ́run ṣe fóun níbi owó, òun ò yọ tọ́lọ́run ọba ń bẹ, yóò wá di ìyà fún lálùkìyàmà. Oore tọ́lọ́run ó ṣe fún wa láyé kò ní jẹ́ ìbálẹ́jọ́ ọbú fún wa lálùkìyàmà, insha Allah. Bákan náà, bulugun nisab, owó yìí a gbọ́dọ̀ rí wípé ó pé òdiwọ̀n iye tí wọ́n ní kó pé. Tó bá jẹ́ owó góòlù ní 85 gram góòlù láàlọ́ béèrè lọ́jà, èló ló jẹ́ ní sẹ́fà? 85 gram ní góòlù, èló ló jẹ́ ní sẹ́fà? Iye tó bá jẹ́ ní sẹ́fà yìí, òun lá kọ kalẹ̀ nínú dátò ní. Ẹni tó bá ti ní owó tó bá ti tóru iye bẹ́ẹ̀, tí ò bá wá fọwọ́ kàn títí tí ọdún kan bá fi pé lórí ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ni ó yọ zakako lórí ẹ̀. Tó bá sì jẹ́ sí pé fídọ̀ ní 595 gram ní ti fídọ̀, náà lọ béèrè iye tí òun náà bá jẹ́ lórí ọjà, èló ni ó jẹ́ ní sẹ́fà. Ẹni bá ti nírú iye owó ní lọ́wọ́, bóyá 200 000 ní, bóyá 300 000 ní, bóyá 350 000 ní, ẹni tó bá ní lọ́wọ́ tí ò wá mú nǹkan kan bẹ̀, tí ò fọwọ́ kàn títí títí tó fi pé ọdún kan lọ́wọ́ ẹ̀, a jẹ́ sí pé eléyìí orí jẹ orí mu ni. Irú ẹni bẹ́ẹ̀ ni ó lọ yọ ìpín tọ́lọ́hun kò ní orí rẹ̀. Ọlọ́run ọba láàánú mọ́ṣá ìbò ẹnì kọ̀ọ̀kan wa ní àṣírí o. Haulaini haul, ká sì rí wípé ọdún yípo ní orí owó yìí. Bákan náà, ká sì rí wípé khuluwul mali mina duyunil mustahiqa, ká rí wípé gbogbo àwọn gbèsè tó tóbi tó kéré àti yọkò tí ò sínú owó tí ń bẹ ńlẹ̀ nìmá. Nídìí eléyìí, àlàyé òfin tí ń bẹ lára zaka owó yíyọnu, ká máa wá tẹ̀síwájú nínú abala ẹlẹ́kejì tí ń bọ̀. Ẹ máa tẹ̀lé wa ká lọ wípé subhanallah wa bihamdihi subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, agbé ògo fún Ọlọ́run, afọpẹ́ fún, afẹ́yìn fún. Òun lọ́ba àná, òun lọ́ba òní. Ó dá wa sáyé, kò gba nǹkan kan lọ́wọ́ wa. Ìbántọ́bẹ̀ wá láyé náà ojú wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìbántọ́ béèrè lọ́wọ́ wa ojú wípé bẹ́ẹ̀ bá ti wà láyé o, ẹ̀sìn èmi Ọlọ́run. Nínú ẹ̀sìn náà ní ká gba àwẹ̀. Àwẹ̀ náà ní ń bọ̀ wáyìí, Ọlọ́run jẹ́ ọba wa láyọ̀ o. Nínú ẹ̀sìn náà ní ká yọ zàká nínú owó. Òun náà ló kọ́kọ́ fún wa ní owó náà gan tẹ́lẹ̀, ó tún wá ní ká yọ zàká ń bẹ̀. A jẹ́ sí pé ẹjẹ́ á yọ o, kọkùnrin ó yọ, kóbìnrin ó yọ. Mọ́ ìyá hun débi pé ò ní yọ zàká. Bọ́ ọ bá yọ zàká kò nínú owó rẹ̀, olówó gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀. Bólówó bá sì gba owó rẹ̀ lọ́wọ́ rẹ̀, kó lówó di tálíkà, ó burú nínú ayé ju kí tálíkà ó dolówó lọ. Torí pé tó lówó bá di tálíkà, pírọ́blẹ́mù rẹ̀ yọ pọ̀ ju kí tálíkà ó di olówó lọ. Èèyàn gbọ́dọ̀ kó nínú ìnira kó lọ bọ́ sí, èèyàn gbọ́dọ̀ kó nínú gbádùn kó lọ bọ́ sínú ìnira. Béèyàn bá kó nínú ìnira tó lọ bọ́ sínú gbádùn, èyí ń dá a láyé. Abala ọ̀rọ̀ tá ń bá lọ òun náà ni wípé ká yọ zàká nínú Ramadan, ọlá tí ń bẹ fún àtìpó rẹ̀. A ti mọ̀ pé oṣù Ramadan oṣù iṣẹ́ ni, oṣù táwọn èèyàn nídìí bùkátà ni. Ká wá rí owó zàká yọ nínú oṣù náà, ìntọ́ dáa ni tí ó ṣe àwọn èèyàn láǹfààní púpọ̀ ni.
A sì ti jẹ́ ó yé wa wípé ká yọ zaka kò pọn dandan kó jẹ́ sí pé inú Ramadan nìkan ni o. Ẹni tí ó bá ṣe kàlkúlì tiẹ̀, tó ṣe ìsáàbù rẹ̀, tó ṣe ìṣirò zaka tiẹ̀, tó wá jẹ́ sí pé nínú Ramadan ló lù sí, àbí oṣù kan ṣáájú Ramadan, àbí oṣù kan kí Ramadan tó dé, tó wá yára yọ sáàrin nì bá a láìfi lọ́dọ̀ gbogbo àwọn àfáà nínú tírà. Nítorí kíni? Nítorí àti ṣe ojú kòkòrò oore tí ń bẹ fún oṣù Ramadan. Òfin ó la gbọ́dọ̀ rí ká tó yọ zaka owó yìí? Alẹ́ ni tí ó yọ zaka yìí gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. A ní owó tí ó fi yọ zaka yìí, ó gbọ́dọ̀ níye tí ó dènà. Tó bá jẹ́ góòlù ní 85 gram lẹ́yìn ó lọ béèrè lọ́dọ̀ àwọn tí ń ṣe góòlù lọ́jà pé èló ló jẹ́ ní sẹ́fà. Tó bá ti gbọ́ iye ẹ̀, ó wá wò ṣé o níye tó tó bẹ́ẹ̀ lọ́wọ́, ṣé gbèsè ò sí ń bẹ̀. Ó yá máàkì owó nìkalẹ̀, kó máàkì déètì kalẹ̀. Tó bá ti wá ṣe ọdún kan bẹ́ẹ̀ tó o fi ọwọ́ fi kan owó nì, o ò mú ń bẹ́ẹ̀, ọ̀nà ń bẹ́ẹ̀, ọ̀ọ́yá ń bẹ́ẹ̀, bùkátà kan ò gbá lọ lọ́wọ́ rẹ, tọ́dún kan fi wá pé ìgbà náà sàká ti wọnú owó nì o. Làwọn òfin tá a kà, mélòó wá ní téèyàn ó yọ? Ní téèyàn ó yọ òun náà ní 2,5% ní owó sàká téèyàn ó yọ. Ó já sí pé ẹni tí ó bá ní 1000 francs lọ́wọ́, 25 francs ni ó jẹ́ zaka tó fẹ́ jáde kúrò nínú owó náà. Ó já sí pé nínú 1000 francs yìí, tá a bá pín 1000 francs sí ọ̀nà 10, ó ti jẹ́ 100 francs, 100 francs, 100 francs, 100 francs. Yóò tún wá tún mú 100 francs ẹyọ̀kan nì, yóò tún tún pín òun náà. Ẹ̀rí eléyìí nì yóò máa jẹ́ 2,5% ní owó tí ó yọ nínú tí ó máa jẹ́ zaka lórí owó ẹ̀. Àwọn àfáà jẹ́ ó yé wa wípé pọ́ǹ kan ní ó máa jẹ́ owó zaka nínú àpò kan. Nínú àpò kan, pọ́ǹ kan ní ó máa jẹ́ owó zaka. So a jẹ́ sí pé ẹni tó bá ní àpò 10 lọ́wọ́, ẹni tí 10 000 francs bá ń bẹ lọ́wọ́ ẹ̀, tó bá fẹ́ yọ zaka kò nínú 10 000 francs, a jẹ́ sí pé 250 ní yóò máa jẹ́ zaka rẹ̀ nínú 10 000 francs. Allahu Akbar. Ẹ wo didi owó tó kù ńlẹ̀ fún. Ẹ wo didi owó tó kù ńlẹ̀ fún. So láti bẹ̀, tá a bá wá ń lọ sí 100 000, tá a bá ń lọ sí 200 000, tá a bá ń lọ sí 300, tá a bá ń lọ sí 1 million, bá a ti ṣe wọn kàlùkìlì yẹn kalẹ̀ báyìí, kí kálukú náà kó mọ wọn kalẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó bá tún wá rú ọ lójú, pé àwọn àfáà kí wọ́n tún ṣàlàyé ẹ̀ fún ọ lórí ọ̀nà tá a lè gbà tá a fi ṣe. Nọ́mbà ń bẹ ń bẹ, pè wá ká tún ṣe àlàyé fún ọ bó bá ti ṣe gbà, bó bá ti ṣe kàlùkìlì nígbà tí ó fi rí iye tó yẹ kí o yọ. Kọ́lọ́wọ́n aláàánú kó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa tá a ní lọ́wọ́ tá a ṣe rí bò débẹ̀ ká lè rí ṣe, kó lè jẹ́ àǹfààní fún gbogbo àwọn ọmọ ìyá wa mùsùlùmí nínú oṣù náà. Tá a bá lọ béèrè owó góòlù lọ́jà, ó ṣeéṣe kó jẹ́ 200, ó ṣeéṣe kó jẹ́ 300, ó ṣeéṣe kó jẹ́ 400. Iye tó bá jẹ́ yẹn, ẹni tó bá ní lọ́wọ́ yóò tún wá ní lọ́wọ́ bẹ́ẹ̀ tí ò ní ná títí fọ́dún kan. Ìgbà náà ni zaka tó wọnú rẹ̀ o. Ìgbà náà ni zaka tó wọnú rẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ oko, wa atu haqqahu yawma hasadihi. Ìjọ tí a bá ti kó èrè oko, ìjọ ní lòun ó ti yọ zaka tiẹ̀. Ọ̀dà èrè oko yìí, ṣé oko tó já sí pé òjò ní ń rọ̀ ní fi ń jáde ni, àbẹ́yìí tí wọ́n ń fún ní omi? So èyí tó bá yá sí pé òjò ní bá ń rọ̀ ní fi ń jáde, ó ní zaka tiẹ̀. Èyí tó bá já sí pé wọ́n ń fún lómi, ó ní zaka tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tí ń ralẹ̀, tí wọ́n ń tún tà, tí wọ́n ń jèrè lórí ẹ̀, àwọn náà wọ́n ní zaka tiwọn o. Gbogbo eléyìí ní ń bẹ lọ́dọ̀ àwọn àfáà nínú tírà. Ìwọ mùsùlùmí ò sì fẹ́ béèrè torí pé ẹ̀mí rẹ ò fẹ́ ṣe sàrà, ẹ̀mí rẹ ò fẹ́ yọ owó tọlọ́hun. Bọ́ọ̀ bá yọ gbogbo eléyìí kó nínú òwò tó ń ṣe, iṣẹ́ rẹ yóò mọ̀ padà sẹ́yìn, yóò mọ̀ padà sẹ́yìn, torí pé kò ní àánú kan ó mọ̀ dín bẹ́ẹ̀.
Ìwọ náà nísìnyí ń wúra rẹ wípé ó yẹ kó o ti jù báyìí lọ, ó yẹ kípò iṣẹ́ rẹ ó ti jù báyìí lọ, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ lẹ́yìn rẹ wọ́n ti kọjá rẹ, wọ́n ti lọ wájú, wọn ò sì ní jẹ́wọ́ fún ohun tí wọ́n ń ṣe. Wọ́n ń yọ tọ́lọ́hun kò nínú owó wọn ni. Ìwọ náà yọ tọ́lọ́hun kò nínú owó rẹ pẹ̀lú àlàyé dáadáa. Má lọ dájókòó nínú ilé o, kọ́ ọmọ wa fi 40 mil, 50 mil fi bo àwọn èèyàn lọ́wọ́ kó lówó sàká nìyẹn o. Bẹ́ẹ̀ kọ́ lówó sàká o, ọ̀tọ̀ ni o, àlàyé ẹ̀ là ń ṣe lọ yìí o. Káwa lọ màmá dájú wípé rírí zàká yìí yọ nínú oṣù Ramadan, a rí wípé takhfif mu'anatil fuqara, a jẹ́ kí ìṣòro tí ń dojúkọ àwọn mùsùlùmí táwẹ̀ bá dé, ìṣòro jíjẹ, ìṣòro mímu òun náà lọ pọ̀ jù, torí pé ẹni tí ò bá rí sáàrì jẹ, ẹ dákun, tó bá gba àwẹ̀ yẹn, èyí tí wọ́n ń pè fún wa pé àgbà yípo ni, àgbà tí yóò gba àwẹ̀ tí ọmọ yìí kó tó dagun 12 báyìí ní ọmọ ka àwọn ètò àlè oríṣiríṣi ní sánmà nígbà tí ó jẹun lálẹ́, ó tún wá da gbogbo òṣìnú, kò tútù ní tí ó tún jẹ. So àwẹ̀ wa ń bá àwẹ̀ ńlẹ̀, ó ń ṣe bí ijọ́ mẹ́ta mẹ́rin tó yẹ sí pé omi nìkan ní mu. Irú eléhùn ní tá a bá rówó zaka àbówó sàárà tá a bá fún ẹ wo bí ó ṣe fi gbogbo ara ṣiṣẹ́ nínú oṣù náà. Ọkàn rẹ̀ ó balẹ̀ láti kírun, ọkàn rẹ̀ ó balẹ̀ láti yan náfìlà, ọkàn rẹ̀ ó balẹ̀ láti ṣàdúà. Kódà yóò máa dé mọ́ṣáláṣí síwájú gbogbo jàmá gan pẹ̀lú, torí pé ọkàn rẹ̀ balẹ̀ ní tí ó jẹ ń bẹ lọ́wọ́ rẹ̀. Amẹ́ni tí ò ní tí ó jẹ yóò jókòó ka mọ́ṣáláṣí ni tí ọmọ wa bẹ lọ́hùn pé Ọlọ́run ọba o, ọba tẹ̀sí rẹ́ nìkan sí mi nísìn tí ó fún mi ní ìbọn tí ń fi ṣìnú lónìí. Ọlọ́run ọba o, ìfìtínà bẹ́ẹ̀, ìṣòro bẹ́ẹ̀, àìríjẹ bẹ́ẹ̀, àìrímu bẹ́ẹ̀, Ọlọ́run má fi ṣàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa nínú oṣù tí ń bọ̀ wáyìí. Tá a bá wá rí sàkáyọ nínú oṣù Ramadan, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìní láyọ̀ kó lóko oko pòròblẹ́mù, oko fìtínà. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ bùkátà wọn láàrí gbọ́ tí ó yanjú. Láàsì wá mọ̀ wípé ìwọ tó yọ́kò nínú owó náà, owó tìyẹ pàápàá ó ti fọ̀ ọ́ mọ́, torí pé Ọlọ́run pàápàá mọ̀ wípé àwọn kùdìẹ̀kudiẹ ń bẹ nínú owó tí ń bẹ lọ́wọ́ kó wa, àwọn kùdìẹ̀kudiẹ ń bẹ nínú owó tí ń bẹ lọ́wọ́ kó wa. Lọ́lọ́run fúnra ara ẹ̀ ṣe sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha. Khudh, gbà lọ́wọ́ wọn tí wọ́n bá fẹ́ múlẹ̀ lẹ́rọ̀, gbà á ní tipátipá, torí pé khudh yẹn fèlè amúrù ni, ní imperative. Khudh, gbà, gbà lọ́wọ́ wọn, min amwalihim, nínú owó tí ń bẹ lọ́wọ́ wọn, sadaqatan, gbà owó ní lọ́wọ́ wọn, gba sàárà ní lọ́wọ́ wọn, sàárà ẹni zaka. Tutahiruhum, gbígba zaka lọ́wọ́ wọn yìí yóò fọ̀ wọ́n mọ́. Ẹni tó ní owó yẹn yóò rí àfọ̀mọ́, owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ pàápàá yóò tún di owó tó mọ́, torí pé Ọlọ́run mọ ibi tí kò wá ti ń rówó rẹ̀, ó sì mọ màdàrún tí ọmọ èyí tó mọ, ọmọ èyí tí ò mọ. So gbogbo rẹ̀ tí ẹ sí pé ọ̀nà tó ń gbà kó tiẹ̀ jọ tí ọmọ yìí, ọ̀ya tètè lọ jìnnà síbẹ̀. Tó o bá wá lọ fọkàn sí wípé ńgbà tó o ti ń yọ sàká o, ọ̀nà tó ń gbà rí tí ọ̀dà yìí o, yọ ọmọ fọ́mọ́ o. Tó bá fọ́mọ́ láàárọ̀, tó fọ́mọ́ lọ́sàn-án, tó bá dọwọ́ alẹ́, ọ̀nà tí ọ̀dà Ọlọ́wọ́n ò fọwọ́ sí o. Ẹni tí ń kó tiẹ̀ jọ lọ́nà tó dáa, tó tún wá já sí pé àwọn àlùmọ̀kọ́rọ́ yìí, àwọn ọ̀rọ̀ irọ́ díẹ̀díẹ̀ ń wọ ọbẹ̀, àwọn Ọlọ́run ń ṣe wàtúzàkíhìm bíhà láti fi fọ̀ wọ́n mọ́, láti fi ṣàtúnṣe fún wọn. Àwọn ló ní eléyẹn o. Kì í ṣe wọ́n tó ń pààyàn káàkiri o tó fi ń kówó jọ o, kì í ṣe wọ́n tó ń ba tọmọlàkejì jẹ́ tó ń pa wọ́n sáyé tó fi ń kówó wọn o, kì í ṣe wọ́n tó ń jàǹbá àwọn èèyàn káàkiri o, kì í ṣe wọ́n owó tiẹ̀ ò sí mbẹ́ o. Lọ dá owó olówó padà fún kọ́, lọ túbá ni o, kí wọ́n tó lè máa yọ sàká o. Àbọ̀ ọ̀pọ̀ ẹ̀gbọ́n o kówó, ọ̀pọ̀ àbúrò o kówó, ọwá jòkó lé, ọwá ń ṣe bàbá olówó. À bí wọ́n bá rò yí pé kọ́ ọ yọ sàká yìí ní ọ̀fọ̀ owó rẹ̀ mọ́, kò lè fọ́ nǹkan kan mọ́ o, kò lè, tìyẹ ò sínú wọn, tìyẹ ò sí mbẹ̀. Káwárí zaka yìí yọ nínú oṣù Ramadan, a jẹ́ ìrànlọ́wọ́ púpọ̀ fáwọn mùsùlùmí. Kódà yóò tún ẹni tó yọ zaka yìí yóò tún mú ẹni nìsúnmọ́ Ọlọ́run dáadáa. A rí ìsúnmọ́ Ọlọ́run, A rí ìsúnmọ́ Ọlọ́run, torí pé bó ṣe ṣe sàárà ni inú Ọlọ́run á dùn sí lórí ilẹ̀ pé a ìwọ yìí ló fi ran gbogbo àwọn ẹrú mi lọ́wọ́. Ọlọ́run á tún wá yọ́nú sí i, Ọlọ́run á tún wá ṣe àlékún oore lọ́pọ̀lọpọ̀. Pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa nísìn láti ilẹ̀ òkè, wọ́n ti ń láníyàn rẹ̀, wọ́n ti ń palẹ̀ mọ́ ẹ̀. Àwa náà ká gbìyànjú, gbogbo ẹ̀yin ìyá wa tọ́lọ́hun kẹ́, gbogbo ẹ̀yin bàbá wa tọ́lọ́hun kẹ́, a gbówó lọ́bì kan o, a bá owó láyé ni, a ó sì fi owó sínú ayé. Bẹ́ẹ̀ nìkan bá kú, wọn ò ní fi owó rẹ̀ fi sí o. Ẹni tí wọ́n bá sì gbé owó rẹ̀ tí wọ́n gbé sínú kẹ́ẹ̀sì, tí wọ́n gbé sígbèrí rẹ̀ nínú sàárè, wàláì táwọn èèyàn bá fọ́ sàárè òun láàrin ọ̀sẹ̀ kan, á jẹ́ sí pé wọn mọ̀ pé owó ń bẹ ń bẹ ni o. Nítorí wípé ẹni tí wọ́n bá gbé sínú sàárè tí wọ́n gbé owó sí ní tí wọ́n gbówó sí kẹ́ẹ̀sì pé kó fi rọrí, bóyá wọn náwó lọ́rùn, nínú kẹ́ẹ̀sì ibẹ̀ náà lówó wà tóun tí wọ́n gbé síbẹ̀ tí gbogbo ara rẹ̀ yóò fi di egungun báyìí. Yá ná tọlọ́hun fọlọ́hun kọjọ́ ó tó lọ o, ná tọlọ́hun fọlọ́hun kọjọ́ ó tó lọ o, ná tọlọ́hun fọlọ́hun kọjọ́ ó tó lọ o. Nítorí pé tọ́ ọ bá ná ní kíá, yóò di ogun fáwọn ọmọ tó o bá filẹ̀. Ìwọ náà sì mọ̀rú àwọn ọmọ tó bí. Ọmọ pọ́nmù tí pọ̀ nínú wọn, ọmọ pọ́ àwọn tí ò kírun pọ̀ nínú wọn, ọmọ pọ́ àwọn tí ò ṣètò Ọlọ́run pọ̀ nínú wọn. Tí wọ́n bá wá kó gbogbo owó rẹ tí wọ́n wá fi ń ṣe tí ó wù ọ́ fi ṣe láyé tó ò sì yọtọ̀ Ọlọ́run kò ń bẹ́ẹ̀, ó rí i pé o tún dá wàhálà lẹ̀. Ogún rẹ tó bá tún wá di fìtínà fáwọn ọmọ nígbà tó o bá sí láyé mọ́, sọmọ pé wàhálà wà ń bẹ́ẹ̀, iṣẹ́ tún dé o. Ajá sí pé nídìí eléyìí ká gbìyànjú ká yọ zakai kó nínú owó kí owó lè mọ́, yóò tún wá jẹ́ kó àwùjọ tá a wà ìbáṣepọ̀ dáadáa yóò tún wá wáyé. Ẹ wo gbogbo àwọn ẹlẹ́sìn kejì àti gbogbo àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ tí ń bẹ lórí, tí ń bẹ nínú ìlú, tí kálukú ń ṣe tiẹ̀ káàkiri, kò sí èyí tẹ́ fi lè wé Islam. Wallah, wayamkuruna wayamkurullah wallahu khairul makirin. Kò sí èyí tẹ́ fi lè wé Islam. Gbogbo àwọn tí ń ṣe, tí ń pera wọn lẹ́sìn káàkiri káàkiri, tí ń pera wọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ káàkiri, ta ló lú ẹ̀ nínú wọn tó lè ṣerú àánú bẹ́ẹ̀? Nínú gbogbo ọdún wọn tí wọ́n jọ ń ṣe, àtàwọn tí wọ́n ń ṣe ọdún òòṣà, àtàwọn tí wọ́n ń ṣe ọdún ẹlẹ́bọdé, àtàwọn tí wọ́n ń ṣe ọdún kérésì, àtàwọn tí wọ́n ń ṣe ọdún plápáàkì, gbogbo ọdún tí wọ́n ń ṣe káàkiri, àwọn ò lè rí nínú wọn tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fọ́mọ ìyá wọn gẹ́gẹ́ bí Islam ti ṣe ń ṣe. Ẹ wo ní Ramadan, àjọmọ ṣínú, àjọmọ jẹsàrì, sàrà ọmọ lọlọ́tún, àánú ọmọ lọ lọ́sì, bọ́bá dinú iléyá àmọ́ pẹran, sàrà ọmọ lọ lọ́tún, sàrà ọmọ lọ lọ́sì. Ńbo lẹ ti rírú ẹ̀? Ńbo lẹ ti rírú ẹ̀? Àfi kí wọ́n máa jà, ká máa gbúrò pé wọ́n ń para wọn, ká máa gbúrò pé wọ́n ń léra wọn, ká máa gbúrò pé ọlọ́pàá ti ń kó wọn. Àfi kí ọlọ́pàá ó dé ká tó lè gbádùn nínú ìlú, nítorí pé wọ́n ń sọdún sọdún wá nìyí wọn ni. Ẹ jẹ́ ká jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó wà láwùjọ. Ẹni tí ò ní sàárà, tí ò rí nǹkan kan fi tọrọ fọ́mọ làkejì fọ́dún 4, fọ́dún 5, fọ́dún 3, yọmọ wa náwó, yọmọ ṣe bàbá olówó, bàbá olówó. Tọ́ba wa ná owó òun títí títí, ibo ni ó parí sí? Táwọn èèyàn bá jẹ tí wọ́n bá mu, wọ́n lọ nìyẹn, tí ò sì ní ládàá kan tí ó gbà lórí ẹ̀, torí pé kò ná sójú ọ̀nà Ọlọ́run. Nídìí eléyìí, gbogbo wa ká gbìyànjú ká palẹ̀ mọ́ àti yọ zakai, ká sì palẹ̀ mọ́ àti ṣe sàárà léyìí tó pọ̀ dáadáa nínú oṣù Ramadan. Àwọn ọmọ ìyá wa wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ nísìn làwọn mọ́sálásí ni wọ́n ti ń kóra wọn jọ, táwọn èèyàn ń dìde láti tọrẹ àánú, káwọn èèyàn mọ ṣínu nírọ̀rùn, káwọn èèyàn mọ jẹ nírọ̀rùn. Wọ́n ó di tútù fẹ́lòmíì, wọ́n á gbé sísè fẹ́lòmíì, wọ́n á sì ṣe oore ìbàǹtàbàǹtà. Èèyàn ló wá dáa jù. Oore tó ń jẹ, sàárà tó ń jẹ díẹ̀ ní yóò jẹun nínú Ramadan. Àmọ́ tí Ramadan bá tán kọ́, tó ló ń jẹ palẹ̀mọ́ oúnjẹ kó ńlẹ̀, tó ní páànù fọkọ páànù rẹ̀ tí kò sábọ́ mọ́, tí ò sóúnjẹ mọ́, kí ni ọmọ wa ṣe nínú ayé? Eléyìí nìna la fi ń sọ wípé gbogbo ẹ̀yin olówó wa àti gbogbo ẹ̀yin tọ́lọ́hun kẹ́, ẹ gbé báńdì jáde. Ẹni tẹ́ ẹ bá rí wípé eléyìí ó wúlò, tá a bá ó ti parí iṣẹ́, ó ti kọ́ṣẹ́, ó ti fìrì, ó ti ní diplôme, kó dájókòó ló kù, gbé ìjókòó kóhun náà dádúró, kóhun náà déyàn. Gbogbo àwa tá a sì wà lórí ọwọ́ bẹ́ẹ̀ náà, káwa náà lọ nọ́rọ̀ rẹ lẹ́nu, káwọn èèyàn ó lè ṣàánú rẹ.
Àwa náà ká lọ nọ́rọ̀ rẹ lẹ́nu, ká sì ní ẹnu ọpẹ́, nítorí pé tó o bá dúpẹ́ fẹ́yàn, ò lè dúpẹ́ fọlọ́run o. Dúpẹ́ fáwọn tí ń ṣoore àánú fún ọ, kínú wọn ó lè dùn, kí wọ́n tún lè ṣe fún ọ fi kún. Ṣùgbọ́n wọ́n ń ṣoore àánú fún ọ, ò ń fìtìjú sí i, ò ń tijú, ò fẹ́ dúpẹ́, ò fẹ́ more. Bóò ni wọ́n ṣe ṣe ìtójú bẹ́ẹ̀ lọ fún ọ láti inú àwẹ̀ tó ti lọ tí wọ́n ti fún ọ ní dẹ́sán mílì nísìn, ó ò rí ẹnu ọpẹ́ ṣe títí ó dìgbà táwẹ̀ yìí bá dé nísìn kó o tó ṣẹ̀ tún pè wọ́n wípé ẹ má gbàgbé wa lọ́dún yìí o. Wàláhì wọ́n ó gbàgbé rẹ̀, torí pé aláìdá èèyàn ni ọ́, ẹ̀mí rẹ̀ ò mórè. Fúnra ara Ọlọ́run ó ní gbogbo ẹni tí ó bá ti máa dúpẹ́ fáwọn èèyàn kò ní lè dúpẹ́ fún wọn Ọlọ́run ọba pàápàá. Nídìí eléyìí, ìrẹ́ ọmọ ìyá mi, ó di ọwọ́ rẹ o. Ẹ̀rí oṣù Ramadan, ká yọ zaka ń bẹ, ká sì ṣe sàárà ń bẹ, ó dáa púpọ̀ jù. Nínú àwọn ìbéèrè àtàwọn ọ̀rọ̀ tí máa sábà jáde nínú oṣù náà, a ti sọ lẹ́ẹ̀kan, kìí ṣe ọ̀rọ̀ ọ̀yàn ní kó já sí pé nínú Ramadan láàmú wá yọ zaka. Kò sóṣù tá a lè yọ zaka. Ibi tó oṣù tó o bá ti gbé òǹkà ọdún kan tó o fẹ́ kà lérí owó rẹ tó ti pé ní sọ́ọ̀bù, tó ti pé iye tánàbì ní kó pé, ibi tí ọdún kan rẹ̀ bá pé sí, ibẹ̀ ni ó lọ yọ zaka rẹ̀ sí. Èyí tó dáa jù ní wípé kó pé sínú rọmọdọ́ọ̀nù, kó o lè yọ nínú rọmọdọ́ọ̀nù kí ládàá rẹ̀ ó tún lè pọ̀ sí, kó oore rẹ̀ ó tún lè pọ̀ sí, kó o tún lè rí àǹfààní tó tún pọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé ẹni bá ṣe nǹkan lásìkò yìí, òun ni ó máa gba yìí lọ o. Ẹni bá ṣe nǹkan lásìkò àbùkù, àbùkù ni ó máa gbà. Àwa ò ní ṣe tàbùkù o, tàsìkò yìí la máa gbà. Oṣù rọmọdọ́ọ̀nù sì rèé, àsìkò yìí ni àsìkò àpọ́nlé ni. Bẹ́ẹ̀ sì ni sàárà àtọ́ ọba wa ń ṣe fáwọn èèyàn, owó ò ní dí ọwọ́ wọn kí wọ́n kẹ́lòmíì máa wá wò pé kí láà fowó yìí ṣe báyìí nísìn. Bùkátà rọmọdọ́ọ̀nù ti wà níwájú oníkálukú náà ọ̀rẹ́dì, yóò tẹ̀ kọ́kọ́ lọ gbọ́ díẹ̀ nípa jíjẹ múmu ń bẹ̀, yóò sì wá ní ìfọ̀kànbalẹ̀ wípé lẹ́yìn rọmọdọ́ọ̀nù yìí o, èyí tó tún kù á tún máa fi tẹ̀síwájú. Kò wá sí láìfì nínú rọmọdọ́ọ̀nù gan kó tún wá rí oore oore bàǹtà bàǹtà báyìí tí ó tún fi máa palẹ̀ máa àti lọ sí hajj nínú láti inú rọmọdọ́ọ̀nù. Bọ́ ọ bá ṣerú eléyìí náà fáwọn ọmọ ìyá rẹ̀ nínú Islam, oore ni, dáadáa ni, ó tún gbá ọ̀pọ̀lọpọ̀ oore níwájú Ọlọ́run lérí eléyìí nìna. Ọlọ́run mọ́sà fún ẹnì kọ̀ọ̀kan wá ṣe o. Tá a bá yọ zakai, ǹjẹ́ bá a bá wá kó owó zaka kalẹ̀, ṣá a lè pín fáwọn èèyàn ní díẹ̀ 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 báyìí? Àwọn èèyàn ń yọ zaka pẹ̀lú owó tí ń bẹ lọ́wọ́ wọn. Bá a ṣe ń sọ yí pé pọ́n nǹkan lérí àpò kan yìí, ẹlòmíì, ya subhanallah, sàkátẹ́lòmíì fẹ́ yọ pẹ̀lú ẹ̀, àwọn èèyàn ń yọ títí wọ́n yọ mílíọ̀n, wọ́n ń yọ mílíọ̀n mílíọ̀n dẹ mílíọ̀n gan pàápàá tí ì ṣe ẹyọ̀kan. Tó bá ti wá yọ, tó bá ti wá pọ̀ bẹ́ẹ̀, kò sí láì fi ń bi kó o wo àwọn èèyàn kó o pín fún wọn lọ́lọ́kan ọ̀jọ̀kan lọ́lọ́kan ọ̀jọ̀kan, ní méní, méjì, mẹ́ta, mẹ́rin bẹ́ẹ̀. Bówó bá ṣe pọ̀ ńlẹ̀ tó, ká pín fún wọn, káwọn ọmọ ìyá wa gan kẹsẹ̀ wọn ó lè dínkù, àbí kí wọ́n lè kó lójú ọ̀nà à ń gbowó èlé káàkiri. Torí pé owó èlé yìí òun ní ń ba òwò ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí jẹ́. Àwọn mùsùlùmí ni wọ́n ń bá gbogbo iléeṣẹ́ tí ń gbowó èlé, àwọn mùsùlùmí ní ń bá wọn ṣòwò jù, àwọn ìyá wa ní ń bá wọn ṣòwò jù, àwọn ẹ̀gbọ́n wa ní bá wọn ṣòwò jù, àwọn àǹtí wa ní bá wọn ṣòwò jù. Ẹ já fi owó zaka fi ṣàtìlẹ́yìn fún wọn nínú iṣẹ́ yìí, kí wọ́n lè padà sẹ́yìn níbi owó èlé yìí, káwọn náà lè ní capital tí wọ́n fi dìde. Wọ́n ń ṣe wàhálà púpọ̀, wọ́n sì ń gbìyànjú, ṣùgbọ́n owó èlé yìí, èpè tọ́lọ́hun ti ṣẹlẹ̀, ó ń kó bá iṣẹ́ wọn, ó sì ń kó bá owó wọn, kò jẹ́ kí wọ́n rójú tún tí wọ́n ń fowó yìí ṣe. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwa tí agbára àti yọ zaka, àwọn zaka tó wúwo tó wúwo yìí, ẹ̀jẹ̀ àyọ ká sì há fún wọn, kọ́kàn wọn lè balẹ̀ nínú iṣẹ́ yìí. Ọlọ́run fún gbogbo wa ṣe insha Allah. Zaka, zakatul fitr, bẹ́ẹ̀ ni Zakatul mal, zakat tó jẹ́ towó, yàtọ̀ sí èyí tá a fẹ́ yọ ní ìparí àwẹ̀. Àwọn àfa ń bọ̀ wá tí wọ́n máa wá ṣe àlàyé tí ń bẹ lára eléyìí nì fún wa. Zakat owó nínú oṣù Ramadan, ọ̀dà ẹnìkan ti wá ka òǹkà ọjọ́ tiẹ̀, ó wá rí wípé ń pé oṣù 11, ó tún kù oṣù kan níwájú ẹ̀ kó tó dibi tí Ramadan ó dé tí ọmọ lọ pé ọdún kan. Àwọn àfáà ní kò sí láì fi ń bẹ̀ kó yọ sínú oṣù Ramadan náà. Àbẹ́ni tó já sí pé owó yẹn ti wà ńlẹ̀, oṣù kọkànlá ni Ramadan wá ń jẹ́ fún, tó jẹ́ sí pé lẹ́yìn Ramadan ni ó ṣẹ̀tún lọ pé oṣù kan tí ó fi pọ́dún kan. Àwọn àfáà ní kò sí láì fi kọ́ yọ nínú oṣù kọkànlá yẹn tí ń jẹ́ ní oṣù Ramadan, tí ó fi lè já pé yóò kópa púpọ̀ níbi oríire àtàlùbáríkà tí ń bẹ lára oṣù náà. Ẹ rí zaka, zakatul mal àti zakatul fitri, zakat owó àti zakata ń yọ ní ìparí àwẹ̀, ó ti yàtọ̀ síra wọn. Zakat owó, ẹni tó wó ń bẹ lọ́dọ̀ rẹ̀, tówó góòlù rẹ̀ pé 85 gram, àbówó fàdákà rẹ̀ ó pé 595 gram, irú ẹni bẹ́ẹ̀ tó sì tọ́jú rẹ̀ sọ́wọ́ fún ọdún kan tí ò ná ń bẹ̀, tí ò mú ń bẹ̀, òun eléyìí ni ó yọ zakatul mal, zakat owó nù. Àwọn tí ń ṣòwò, abẹ́rẹ́ ni wọ́n wà. Àwọn tí ń gbìn nǹkan ọ̀gbìn, abẹ́rẹ́ ni wọ́n wà. Àwọn ènìyàn ni àwọn náà ní àlàyé tiwọn. Àwọn tí ń sin ẹran lóko, àwọn náà abẹ́ ìṣirò ni wọ́n wà. Àwọn náà wọ́n ní àlàyé tiwọn. Àmọ́ zakatul fitri, òun là á yọ nígbà tí ọdún bá ń ku ọ̀la, àbọ̀dún ku ọ̀túnla, àbí láàárọ̀ ìjọ ọdún. Àsìkò náà ti tó. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á tara ṣàṣà ká yọ gbogbo zakai nínú owó, kára ó lè tulé, kára ó lè tu oko, káwọn mùsùlùmí kí wọ́n lè rí àwẹ̀ gbà pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo ẹ̀yin olówó, ẹ yọ. Gbogbo àwa náà ká yọ, ká gbìyànjú ká yọ zaka nínú owó wa, ká sì ṣe sàrà púpọ̀ nínú oṣù Ramadan tí ń bọ̀ wá, ká má jò lójú gbígbẹ, ká sì má jẹ́ ọ̀dájú. Báwọn èèyàn bá tọrọ, bí bá ń bẹ ṣe fún wọn, ọba tó ṣe fún wọn náà kò ní gbà lọ́wọ́ rẹ o. Àlékún ọlá, àlékún àánú, àlékún owó, àlékún àrísìkí, ọlọ́mọṣẹ́ àṣẹ fẹ́ni kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.